Ògo ni fún Olúwa lókè ọ̀run. Ọ̀rọ̀ ìjìnlẹ̀ látorí ìtẹ́ ìgúnwà nínú àwọn ọ̀run wá tí a ti ẹnu bàbá wa Àpọ́stélì Paul Òkìkí Jésù sọ ní ọjọ́ 6 oṣù kẹfà ọdún 2022. A fẹ́ kó di mímọ̀ fún gbogbo ènìyàn wípé gbogbo àwọn tí Ọlọ́run bá ránṣẹ́ sí láti máa ń jíṣẹ́ Ọlọ́run fún kí a tó gbé àwọn fídíò wọ̀nyí jáde ní orí YouTube channel wa. Ọ̀rọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀rọ̀ sí àwọn kiriyó, àwọn akọni ẹ̀sìn ìgbàgbọ́ òun là ń dálẹ́bi lọ́wọ́lọ́wọ́. Báyìí ni Olúwa wí, ọmọ ènìyàn, wò ó, ominú kọ mí. Ní ìgbà kejì, ominú kọ mí. Ominú kọ mí ní ìgbà kẹta. Kí ni ìkọminú mi? Ìránṣẹ́ mi, òun náà ní ẹ̀sùn tí àwọn olùfisùn tí wọ́n fi ń sun àwọn akọni ẹ̀sìn ìgbàgbọ́ lójoojúmọ́ níwájú ìtẹ́ ògo. Àwọn olùfisùn wọ̀nyí ń wí pé, Olúwa, àwọn wọ̀nyí kò yẹ, nítorí pé wọ́n ti gbé ohun ìdìgbòlù síwájú wọn. Àwọn wọ̀nyí sì ti ta ilé ológo wọn àti ibi ìsinmi ayérayé wọn. Àwọn alágbára nínú ẹ̀sìn ìgbàgbọ́ wọ́n ń ṣubú. Báyìí ni Olúwa wí, ọmọ ènìyàn, wò ó bí àwọn alágbára nínú ẹ̀sìn ìgbàgbọ́ ṣe ń ṣubú lọ́wọ́lọ́wọ́, tí àwọn ohun ìjà wọn sì ń ṣègbé pẹ̀lú wọn. Òtítọ́ ni ìjọba mi, ni Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun wí. Ẹ̀sìn ìgbàgbọ́ ó nílò àbójútó, bẹ́ẹ̀ sì ni ìtàjẹ̀sílẹ̀ ń pọ̀ sí. Báyìí ni Olúwa wí, wò ó, ọ̀rọ̀ ẹ̀sìn ìgbàgbọ́ ó nílò àbójútó gidigidi. Ẹkún àwọn àyànfẹ́ ó pọ̀ gidigidi níwájú èmi Olúwa. Ìránṣẹ́ mi, ìtàjẹ̀sílẹ̀ ó ń pọ̀ sí i ní ojoojúmọ́. Sódómù àti Gòmórà wọn kò ṣe tó ohun tí àwọn wọ̀nyí ń ṣe tó ń ṣẹlẹ̀ nínú ayé lọ́wọ́lọ́wọ́ kí èmi Olúwa kí n tó pa àwọn ìlú wọ̀nyí rẹ́. Àlàáfíà fún yín. Ẹ jọ̀wọ́, ẹ tún máa kàn sí wa fún ẹ̀kúnrẹ́rẹ́ àsọtẹ́lẹ̀ àti ìmúṣẹ lórí YouTube channel wa, Àpọ́stélì Paul Òkìkí Jésù.